Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe alákòóso fún iṣẹ́ òde ló ti sọ di mímọ̀ pé gbogbo àwọn gómìnà gómìnà ní ìlà oòrùn ni wọ́n ti wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ṣetán láti jókòó jíròrò pẹ̀lú iléeṣẹ́ Dangote lórí ìpinnu rẹ̀ láti máa pín epo káàkiri. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni wọ́n ti wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí ilé ẹjọ́. Àwọn ènìyàn ni wọ́n ti fi ara pa ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi ìkọlù kan èyí tí ó wáyé sí ìlú kan tí wọ́n ń pè ní Òbòkun. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ni ó ti sọ di mímọ̀ wípé òun yóò máa ṣèpinnu láti dá sí ọ̀rọ̀ ìjà tó ń lọ pẹ̀lú orílẹ̀-èdè Iran àti Tehran ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti sọ di mímọ̀ pé ohun báyìí ni Cristiano Ronaldo sọ fún òun lásìkò tí àwọn jọ pàdé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde àtẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ebonyi, Aṣòfin David Umahi ló ti sọ di mímọ̀ pé gbogbo àwọn gómìnà ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó lọ ṣe àbẹ̀wò sí àwọn àkànṣe iṣẹ́ kan ní ìpínlẹ̀ Abia. Níbẹ̀ náà ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ náà Alex Otti láti ṣe ìrànlọ́wọ́ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àtúnṣe sí àwọn ọ̀nà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí ó wà ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ṣe àbẹ̀wò yìí wá sí ọ̀dọ̀ gómìnà Alex Otti láti lè yẹ gbogbo àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà tìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wò ní ìpínlẹ̀ náà. David Umahi ló ti wá sọ di mímọ̀ wípé òun láyọ̀ láti sọ di mímọ̀ wípé pẹ̀lú ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà Alex Otti, òun lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé àwọn gómìnà tó kù ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi àwọn ìtàn rere lélẹ̀ ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà látàrí àwọn àkànṣe iṣẹ́ kan lọ́lọ́kan-ò-jọ̀kan tó ń gbé wá sí apá bẹ́ẹ̀. Àwọn alágbàtà epo ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa jókòó jíròrò pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote láti lè gbọ́ láti ẹnu àwọn ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ ibùdó ìfọpo náà nípa ti ìpinnu wọn láti máa pín àwọn epo rọ̀bì àti epo pẹtrol tó fi mọ́ dísù káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà Clement Isong ṣe ti sọ di mímọ̀ níbi ètò kan èyí tí ó wáyé ní àná. Níbẹ̀ ní Isong ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti jókòó pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote àti iléeṣẹ́ kan tí ń rí sí ọ̀rọ̀ àmójútó ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè gbọ́ láti ọ̀dọ̀ wọn kí àwọn lè gba ìtọ́ ara wọn dámì lórí ìpinnu iléeṣẹ́ Dangote láti máa pín àwọn epo petrol àti dísù káàkiri. Ó sọ di mímọ̀ pé àwọn ò gbọ́dọ̀ jókòó lásìkò yìí láti fi wọ́n lẹ̀ pẹ̀lú ìpinnu èyí tí wọ́n fẹ́ gbé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn gbọ́dọ̀ mọ̀ sí àti wípé àwọn gbọ́dọ̀ mọ ipa èyí tí ìgbésẹ̀ náà yóò máa kó lọ́jà àgbáyé àti fún àwọn kí àwọn tó lè bu ọwọ́ lu irúfẹ́ ìgbésẹ̀ náà láti iléeṣẹ́ Dangote. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ojúṣe àwọn ni láti mọ̀ sí irúfẹ́ ìgbésẹ̀ náà.
Ẹgbẹ́ kan tí wọ́n pe ra wọn ní Center for Reform and Public Advocacy tí wọ́n fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tí ń ṣe adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà Lateef Fagbemi lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá látàrí pé wọ́n yan àwọn òṣìṣẹ́ tí yóò máa rí sí ọ̀rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn èyí tí wọ́n kọ lọ sí ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ṣe bẹ́ẹ̀ gbà á ládùúrà pé kí ilé ẹjọ́ kó gbé gbogbo ohun tí wọ́n gbé wá sí iwájú wọn kí wọ́n rí ṣe gẹ́gẹ́ bí àwọn ti ṣe fẹ́ jẹ́ kí ilé ẹjọ́ bá àwọn dá sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú nínú àtẹ̀jáde náà wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà wọn kò lẹ́tọ̀ọ́ láti máa yan àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Rivers, àti wípé gómìnà ìpínlẹ̀ náà nìkan ni ó ní agbára láti ṣe irúfẹ́ nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé eléyìí ni àwọn fẹ́ fi èròǹgbà wọn hàn wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti tàpá sí òfin ìwé ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọn kò tí ì fi ọjọ́ kan sílẹ̀ láti gbọ́ nípa ẹ̀sùn náà, gẹ́gẹ́ bí àwọn aráabí yìí ṣe ti wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí ilé ẹjọ́. Àwọn ènìyàn tí wọ́n gbé ní Ìdó Ayégúnlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Òbòkun ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ní ìrírí ìkọlù tí ó ti mú ìbẹ̀rùbojo wá sí àárín ìlú látàrí bí àwọn agbébọnrìn kan ṣe ṣe ìkọlù sí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ìkọlù yìí òun ni ó ṣe bẹ́ẹ̀ ni ó wáyé lọ́jọ́bọ̀ Thursday, èyí tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó kéré tán ènìyàn 100 ni ó ti farapa nígbà tí ọ̀pọ̀ ènìyàn ti gba èkúrú jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹnìkan ó ṣojú mi kúrò ló sọ ọ́ di mímọ̀ pé àwọn agbébọn yìí ni wọ́n ṣe ìkọlù sí abúlé náà nígbà tí wọ́n pọ̀ níye dáadáa tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlù àwọn ará ìlú. Bákan náà ló sọ di mímọ̀ wípé àwọn ènìyàn mìíràn tí wọ́n fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ náà ni àwọn agbésùmọ̀mí yìí sọ sínú kànga. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé nígbà tí wọ́n yóò fi yọ wọ́n, wọ́n ti jẹ́ Ọlọ́run nípè. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn aráabí ni wọ́n tún dáná sunlé lọ́lọ́kọ̀ òjọ̀kan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Abíọ́dún Ọ̀jẹ̀lábí, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé látàrí ìjà ilẹ̀ tí ó wà láàrin ìlú Ẹ̀sà Òkè àti Ìdó Ayégúnlẹ̀. Gẹ́gẹ́ bí Ọ̀jẹ̀lábí ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ló ti wà nílẹ̀ tipẹ́tipẹ́. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ti fi ara balẹ̀ láti wá ojútùú sí ìṣòro náà. Bákan náà ni ọ̀pọ̀ ẹ̀mí ti lọ síbi ìkọlù náà. Bákan náà ló sọ di mímọ̀ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni yóò ti ṣe àbẹ̀wò sí ìlú méjèèjì náà, tó sì fi dá wọn lójú pé àlàáfíà àti ìdájọ́ òdodo yóò lékè lórí ọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti fi ọjọ́bọ̀ Thursday àná sọ di mímọ̀ wípé òun yóò máa kéde ìpinnu rẹ̀ lórí ìkọlù orílẹ̀-èdè Israel sí Iran ní ọ̀sẹ̀ 2 sí ìgbà tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun yóò padà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà ní ọ̀sẹ̀ 2, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń retí kí òun kéde ibi tí òun fì sí lórí ọ̀rọ̀ náà. Bákan náà ni òun yóò máa tan ìmọ́lẹ̀ sí bí àwọn ará Iran ṣe ń pè fún ìrànlọ́wọ́ ọmọ ológun ti orílẹ̀-èdè US. Eléyìí ló jẹyọ láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn ti orílẹ̀-èdè Amẹ́ríkà Karoline, èyí tí ó kà síta wípé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ni yóò ti sọ ọ́ di mímọ̀ wípé òun yóò dá sí gbogbo ọ̀rọ̀ awuyewuye èyí tí ó ń lọ láti lè sọ ibi tí òun fì sí lórí ọ̀rọ̀ làásìgbò náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ààrẹ Donald Trump ni ó ti fi ọjọ́ ìgbédeke ọ̀sẹ̀ 2 sílẹ̀ láti lè sọ bí tí ó fì sí lórí ọ̀rọ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni ó ti ṣe àlàyé ohun tí òun àti Cristiano Ronaldo jọ sọ nígbà tí wọ́n jọ wà lórílẹ̀-èdè Italy ní ọdún 2021. Victor Osimhen ló sọ di mímọ̀ wípé òun dúró fún wákàtí kan láti lè rí Cristiano Ronaldo àti láti ya àwòrán pẹ̀lú rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun pàdé Cristiano Ronaldo lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli na ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ní ọdún 2021. Òun sọ di mímọ̀ fún Cristiano Ronaldo wípé òun fẹ́ bá ya àwòrán, tó sì sọ di mímọ̀ fún òun pé kóun máa bọ̀ ní yàrá tí àwọn ti ń pa àwọ̀dà. Victor Osimhen sọ di mímọ̀ pé òun lọ sí ọ̀dọ̀ Cristiano Ronaldo, nígbà tí òun yóò fi débẹ̀, wọ́n ní ó wà nínú ibi tí ó ti ń ṣe eré ìdárayá. Ó ní aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus nígbà náà, Gianluigi Buffon, ni ó ṣe ìrànlọ́wọ́ fún òun láti lè ṣe àwárí Cristiano Ronaldo kí ó tó di wípé àwọn jọ ya àwòrán papọ̀. Ó ní Cristiano Ronaldo ni ó sọ di mímọ̀ fún òun wípé òun ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ́jọ́ náà, kí òun tẹ̀síwájú wípé òun náà yóò ṣe dáadáa lọ́jọ́ iwájú. Ó ní sí ìyàlẹ́nu òun, Cristiano Ronaldo ni ó tún ṣe ìwúrí fún wọn láti lè ya àwòrán púpọ̀ pẹ̀lú rẹ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàpìtì.